Audio Jungle.
Ẹ káàsán, àkó dédé àsìkò yìí níbi gbogbo tẹ̀tí náà fàní láti máa wọ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Òyìnlẹ́kàn lóní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ẹni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà rí nígbà ìṣèjọba ológun, ìyẹn Gowon, náà ni yóò máa sọ̀rọ̀ níbi àpéjọ kan eléyìí tí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọn yóò ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọ̀la láti sàmì sí ayẹyẹ ọdún 25 èyí tí a ti ń ṣe ọdún democracy lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkan lára àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Nwoko, ló ti ń pe àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí bí ìlú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyún CBN, bó ṣe dá ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ rẹ̀ dúró tí wọ́n tó 317 níye. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ilé ẹjọ́ tí ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ó ti fi ẹsẹ̀ Dírí múlẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tó jáwé olúborí ní ìpínlẹ̀ Bayelsa. Ọba aládé kan èyí tí wọ́n jí gbé ní àwọn ajínigbé ti dá sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba 50 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Arákùnrin kan náà ni wọ́n ti dájọ́ ikú fún lẹ́yìn ìgbà tí ó ṣekú pa èèyàn kan ní ìpínlẹ̀ Èkìtì. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọn yóò máa papọ̀ ní ọjọ́rú Wednesday ọ̀la tí ń ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 tí wọn yóò máa ṣe ìjókòó àpéròsọ láti sàmì sí ayẹyẹ ọdún 25 irú rẹ̀ tí a ti ń ṣe ìjọba àwarawa, ìyún democracy, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjókòó yìí náà ni yóò jẹ́ ìjókòó àkọ́kọ́ irú rẹ̀ tí wọ́n yóò máa fi sàmì sí ayẹyẹ ọdún ìjọba àwarawa láti ọdún 1999 ilé tí a ti bẹ̀rẹ̀ ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọ̀tọ̀kùlúùlú náà ni wọn yóò máa wà ńbẹ̀, bí àwọn tí ó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun rí, bíi General Abdulsalam Abubakar ni yóò máa wà níbẹ̀. Èyí yóò jẹ́ ìgbà àkọ́kọ́ irú rẹ̀ tí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n yóò máa jókòó ìjókòó àsọyépọ̀ àti ìjókòó àjọpapọ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó wá gbé ètò ìṣúná ti tọdún 2024 tí ó máa ń gbé wá sí iwájú wọn. Àtẹ̀jáde ọ̀hún náà ló tọwọ́ àwọn tí wọ́n jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́ ajé Monday wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni wọn yóò máa retí ibi tí ó ti máa bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ipa eléyìí tí ètò ìjọba àwarawa tí ó ti ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọn yóò máa retí igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima àti àwọn gómìnà gómìnà tí alága fún ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak tí yóò máa léwájú fún wọn pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà àti àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan níbi ìpàdé ọ̀hún náà. Aṣòfin àgbà Ned Nwoko tó jẹ́ ìkan lára àwọn aṣòfin tó ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Delta látinú ẹgbẹ́ òṣèlú PDP ló ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu bí olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN bí ó ṣe yọ àwọn tí wọ́n tó 317 ní iye 317 workers tí wọ́n fi dá wọn dúró. Tí ibẹ̀ náà ni ó ti ń pè fún kí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ní ọjọ́ Ìṣẹ́gun òní ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá wípé bí wọ́n ṣe yọ wọ́n níṣẹ́ òun náà ni ó jẹ́ ohun tí ó náwó nínú àti tó bani nínú jẹ́ púpọ̀ bí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe di aláìníṣẹ́. Nínú ọ̀rọ̀ náà ni ó ti ń sọ fún àwọn ìgbìmọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbanisíṣẹ́, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn nǹkan wọ̀nyí.
Tá ò bá gbàgbé, ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n dá àwọn èèyàn tí wọ́n tó 197 dúró. Ní ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ yìí ọdún 2024 ni wọ́n dá àwọn èèyàn tí wọ́n tó 317, ìyẹn 317, tí wọ́n sì dá wọn dúró láì níṣẹ́ lọ́wọ́ mọ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú awuyewuye àbájáde èsì ìdìbò tó ṣì ń wáyé ní ìpínlẹ̀ Bayelsa lórí ètò ìdìbò tí ó gbé gómìnà ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà wọlé, ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò tí ìpínlẹ̀ Bayelsa ọ̀hún náà tó wà nílùú Àbújá lọ́jọ́ ajé Monde àná yìí ni wọ́n ti kéde pé gómìnà Douye Diri òun náà ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Bayelsa. Àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí adájọ́ Adékúnlé Adélẹ́yẹ tó léwájú wọn, òun náà ni wọ́n ti da ẹjọ́ tí àdíje dupò nínú ẹgbẹ́ òṣèlú APC ìyẹn Timipre Sylva, tó tún ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì nínú epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó ti dànù, tí ó sì sọ pé ìgbẹ́jọ́ òun náà ni kò ní ẹsẹ̀ nílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ẹjọ́ òun náà kalẹ̀ ni wọ́n sì sọ pé Diri òun ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bayelsa náà tí wọ́n sì kéde rẹ̀. Kábíyèsí ọba aládé kan tó jẹ́ ti ọba aládé tó wà ní ìjọba ìbílẹ̀ Mbo ní ìpínlẹ̀ Akwa Ibom tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ogunọ̀ràn Okon A. Abang, òun náà ni wọ́n ti tú sílẹ̀ ní òun náà ni wọ́n jí gbé ní ọjọ́ 18 oṣù tá a wà nínú rẹ̀ yọdún 2024 ní ilé ìgbé rẹ̀ yẹn tó ti ń ṣe ààfin rẹ̀, òní wọ́n ti padà wá tú sílẹ̀ báyìí. Ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n san owó ìtanràn owó tó tó 50 mílíọ̀nù náírà, 50 million naira, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ òun náà ni wọ́n fi gbà kábíyèsí ọ̀hún náà sílẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà Timfon John fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nígbà tí ó ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn nínú Uyo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ ọ̀hún náà, tó sì sọ pé wọ́n ti fa owó ọ̀hún náà lé wọn lọ́wọ́. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ ni pé wọ́n ti tú ọba aládé ọ̀hún náà sílẹ̀. Nìkan nínú àwọn tí wọ́n jẹ́ olórí ní agbègbè ọ̀hún náà tó kọ̀ láti fi orúkọ rẹ̀ síta náà ni ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, tó sì sọ pé ní ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n fi kábíyèsí ọba aládé ọ̀hún náà sílẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn san 50 mílíọ̀nù náírà fún àwọn ajínigbé. Tá ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2024 níbi kan bíi aago 9 àṣálẹ́ ní ààfin ọba ọ̀hún náà, níbi tí àwọn ajínigbé tí wọ́n ti ń yìnbọn lóní kíkan kíkan kó tó di wípé wọ́n jí kábíyèsí ọ̀hún náà gbé. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Babatunde, òun náà ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n ọdún 14 gbáko ní láti ọwọ́ adájọ́ májísírèètì kan eléyìí tí ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìpínlẹ̀ Ondo tó jókòó sílùú Àkúrẹ́, lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn yìí tí wọ́n fi kàn wípé ó jí nǹkan gbé. Babátúndé jẹ́ ẹni 20 ọdún ní ọjọ́ orí eléyìí tí wọ́n rọ́wọ́ tó látọwọ́ àwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé ó wọnú ọkọ̀ Toyota kan eléyìí tí ó sì jí nǹkan tó tó tí iye rẹ̀ tó mílíọ̀nù 1 náírà. Bákan náà wípé ó ya wọ ilé ìtajà kan níbi tí ó ti tún kó ọ̀pọ̀lọpọ̀ àwọn àga oníke ìjókòó léè tí owó rẹ̀ tó ẹgbẹ̀rún 317 níye ní agbègbè Arárọ̀mí nílùú Àkúrẹ́ ọ̀hún náà. Adájọ́ májísírèètì ọ̀hún náà ni ó sọ pé Babátúndé ọ̀hún ni ó jẹ̀bi ẹ̀sùn ọ̀hún náà látàrí òfin ti ìpínlẹ̀ Ondo ọ̀hún ti ọdún 2016, tí wọ́n sì rí pé Babátúndé ó jẹ̀bi ẹ̀sùn ọ̀hún. Adájọ́ májísírèètì arábìnrin CM Ọmọlé òun náà ló gbé ìdájọ́ ọ̀hún náà kalẹ̀, tó sì kéde wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 4 gbára. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bá lọ fún ti ọ̀rọ̀ sọ́hùn níyìí. Ẹ má jẹ́ àgbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀_22. Yóò ṣe ṣe kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó núrè náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Yakubu Gowon, wọn yóò máa jókòó àti bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọn yóò máa jókòó ìjókòó àpérò láti sàmì sí ayẹyẹ ọdún 25 èyí tí a ti ń ṣe ìjọba àwarawa tí ń ṣe democracy lórílẹ̀-èdè Nàìjíríà.
Ìkan nínú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan aṣòfin àgbà Ned Nwoko, ló ti pe ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí olú ilé ìfowópamọ́ ilé wa lórí bí wọ́n ṣe ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn dúró láì níṣẹ́ lọ́wọ́ mọ́. Ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa ti kéde Dírí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ajínigbé tí wọ́n jí ọba aládé kan gbé ní ìpínlẹ̀ Akwa Ibom ti tú ọba ọ̀hún náà sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba 50 mílíọ̀nù náírà. Adájọ́ ti dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 14 fún arákùnrin kan lẹ́yìn ìgbà tí wọ́n rí i pé ó jẹ̀bi ẹ̀sùn ìdigunjalè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìròyìn àti sétí gbọ̀nyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wọ̀ wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.